Ààrẹ àná fún ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW), Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa, ó mà ti sọ̀rọ̀, ó ti pariwo, ó ti gbẹnu sí mic bí àṣà àwọn ọmọ àsìkò yìí. Kódà lẹ́tà ìta gbangba tó lóyìnbó ń pè ní open letter ló kọ sí olórí oko orílẹ̀-èdè yìí, ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ipò ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW, tó sì jẹ́ kó di mímọ̀ pé ọ̀nà ẹ̀bùrú ó ní ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lásìkò yìí, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, ń ló gbà dé ipò ààrẹ. Bẹ́ẹ̀ ló fẹ̀sùn kan alágbára kan èyí tí ó pè ní olórí òṣìṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin kékeré làbújá àná, ìyẹn Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, wípé òun gan ló wà lẹ́yìn MC Olúọmọ, òun ló sì jẹ́ kí ó wà nípò ààrẹ dípò òun. Ẹ rántí pé lọ́dún tó kọjá, ó ní àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW ti ilẹ̀ Yorùbá iná ṣe ìpàdé ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ilé ẹgbẹ́ wọn. Níbẹ̀ sì ni alága ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkìtì ló ti ní nígbà tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ó ń ṣe nípa ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè kan, òun fi òǹtẹ̀ lu MC Olúọmọ pé òun ni àwọn yàn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní alága ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Ondo ó náà fòǹtẹ̀ lù, tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tó sì ní MC Olúọmọ gan làwọn yàn láti lọ́ọ́ ṣojú àwọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sì kéde MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ. Bẹ́ẹ̀ ni ààrẹ fìdíhẹ́ Kọ́mírèdì Isa Ọ̀rẹ́ nígbà náà lòun náà fi ọ̀rọ̀ sílẹ̀ pé n tó bófin mu làwọn ṣe, MC Olúọmọ ní ojúlówó ààrẹ àwọn báyìí. Ọ̀rọ̀ yìí ló mà di wàhálà tí Bàrúwá tí wọ́n yọ kúrò nípò fún MC Olúọmọ tó fi gba ọ̀dọ̀ àwọn oníròyìn lọ, tó sì ń pariwo pé lẹ́yìn tí àwọn tiẹ̀ ti gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ dá wọn láre ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ilẹ̀ MC Olúọmọ ni ló tẹ òfin lójúmọ́lẹ̀, tó sì ní òun yóò padà gba ipò òun. Ṣá o, nínú lẹ́tà tán kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ètò di oníta gbangba, Alhaji Ìbíkúnlé Bàrúwá àti àwọn tó jọ ń ṣe àkóso ẹgbẹ́ tẹ́lẹ̀, ìyún ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ onímọ́tò NURTW lásìkò tiẹ̀, Kọ́mírèdì Sulaiman A. Musa, àti akápò Kọ́mírèdì Bello Maduganari, nínú àtẹ̀jáde lẹ́tà àtàgbangba tó kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, iná ti bẹ Tinubu pé kó gba ipò ààrẹ kúrò lọ́wọ́ MC Olúọmọ o, nítorí ọ̀nà tó gbà débẹ̀ kò bófin mu. Wọ́n á fi ẹ̀sùn kan Gbàjàbíàmílà wípé òun gan ni bàbá àṣàlẹ̀ tó wà lẹ́yìn MC Olúọmọ, òun ló lo gbàgbára ẹ̀ láti jẹ́ kó di ààrẹ, tó sì ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó tẹ òfin Nàìjíríà lójúmọ́lẹ̀ o, àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó nìkan ló lè gbà wọ́n, tó sì ní kí ààrẹ kó tètè gbé ìgbésẹ̀ láti gba ipò ààrẹ kúrò lọ́wọ́ MC Olúọmọ fún òun Tajudeen Ìbíkúnlé Bàrúwá.